Ṣé bọ́rọ̀ Ọlọ́run gan-an ó fi kinní yìí ó wá rí nínú ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀ pẹ̀lú mi wà tó jẹ́ pé yóò ti ní àwọn nǹkan tó fẹ́ ṣe lọ́kàn, yóò wà lọ́nà ọ̀rọ̀ Ọlọ́run láti lọ wá àwọn ẹsẹ̀ Bíbélì tó jẹ́ pé yóò fi gbè lẹ́yìn. Téèyàn bá sì ń ṣerú ẹ̀, á rí, yóò rí irú ẹsẹ̀ Bíbélì. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ẹsẹ̀ Bíbélì nílò ìtumọ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a yìn yín lógo lówùúrọ̀ yìí, a gbé orúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí pé ìfẹ́ yìí ló jẹ́ kí ẹ rán Jésù Kristi ọmọ yín láti wá kú fún ẹ̀ṣẹ̀ wa, láti fún wa ní ẹ̀mí mímọ́, kí a lè máa rìn ní ọ̀nà yín. A dúpẹ́ nítorí pé gbogbo ìgbà tí a bá pinnu láti ṣe ìkọ́ni ọ̀rọ̀ yín, láti wọnú ọ̀rọ̀ yín lọ fún ẹ̀kọ́, ńlẹ̀ máa ń là wá lójú fún ọ̀rọ̀ yín, sí ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé Olúwa ẹ ṣe bákan náà ní wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú sí nǹkan tí ẹ̀yin Ọlọ́run fẹ́ kí a mọ̀ nínú ọ̀rọ̀ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Ẹ já wo ìwé Matthew, ìwé Matthew orí kẹrin, ìwé Matthew orí kẹrin. Ní báyìí a ó ka ẹsẹ̀ ìkarùn-ún títí dé ẹsẹ̀ ìkeje nínú ẹ̀kọ́ yìí. Ó pé nígbà náà ni èṣù gbé e lọ sókè sí ìlú mímọ́ nì. Ó gbé e lé ṣóńṣó tẹ́ḿpìlì, ó sì wí fún un pé, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, bẹ́ sílẹ̀ fún ara rẹ. A sáà ti kọ̀wé rẹ̀ pé yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ, lé ọwọ́ wọn ni wọn ó gbé ọ sókè, kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Jésù sì wí fún un pé, a tún kọ ọ́ pé ìwọ kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ wò. Hallelujah. Nínú ìdánwò kejì Jésù yìí, ṣe pé a ti sọ nípa ìdánwò kínní, òun ló ní í ṣe pẹ̀lú kí Jésù sọ òkúta di àkàrà. A sì sọ fún wa wípé nínú ìdánwò yẹn kò ń ṣe wípé òkúta yẹn tàbí àkàrà yẹn, ìyẹn ni oúnjẹ yẹn ló ṣe pàtàkì. Nǹkan tó ṣe pàtàkì ni wípé ìfẹ́ ti ara, wípé ìdánwò yẹn ní í ṣe pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ni. Oríṣiríṣi àlàyé la ti ṣe nínú ìyẹn tó yẹ pé a lè lọ wo ẹ̀kọ́, àwọn ẹ̀kọ́ tá a ṣe sẹ́yìn níbi ọjọ́ bíi mélòó kan ní ìsìn, a rí àlàyé yẹn ń bẹ. Nítorí náà ìdánwò yẹn ní í ṣe pẹ̀lú ìfẹ́ ti ara. Ìdánwò kejì tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ yìí, ó ní í ṣe pẹ̀lú ìgbéraga. Ó ní í ṣe pẹ̀lú ìgbéraga. Ẹ wo nǹkan tí Bíbélì sọ nínú ẹsẹ̀ karùn-ún. Ó nígbà náà ni Èṣù gbé lọ sí ṣóńṣó, lọ sí ìlú mímọ́ nì, ó gbé lé ṣóńṣó tẹ́ḿpìlì. Ṣé mọ̀ pé Èṣù gbé Jésù, ó gbé lọ sí ṣóńṣó tẹ́ḿpìlì yẹn? Kò ń ṣe pé bóyá Èṣù farahàn báyìí, ó wá gbé Jésù, ó wá gidi Jésù, ó wá fò, ó fò lọ sórí tẹ́ḿpìlì, ó wá gbé Jésù síbẹ̀, ó wá sọ pé ìwọ bẹ́ sílẹ̀. Rárá. A sọ fún wa wípé báwo ni a ṣe dán Jésù wò? A dán Jésù wò ní ọ̀nà tí a fi máa ń dán àwa náà wò gẹ́gẹ́ bí ènìyàn. Torí pé tí òun bá sọ̀nà yẹn la fi dán Jésù wò, a ní lè fi Jésù ṣàpẹẹrẹ, a ní lè wo Jésù gẹ́gẹ́ bí ẹni tó yẹ ká fi ṣàwòkọ́ṣe, tàbí ẹni tó yẹ kó jẹ́ wípé a máa wò wá rẹ̀ láti fi kọ́gbọ́n nípa bó ṣe yẹ káwa náà borí ìdánwò. Nítorí pé kò ń ṣerú ìdánwò tá a máa ń dán wa wò nìyẹn. Àbí ẹ̀ẹ̀mélòó ni Sátánì ti gbé yín tó gbé yín lọ sí ṣoṣo tẹ́ḿpìlì tàbí ṣọ́ọ̀ṣì yín tó sọ pé ó yá ẹ bẹ́ sílẹ̀? Nítorí náà kò ń ṣe bá a ṣe máa ń dán yàn wò nìyẹn. Àwọn ọ̀rọ̀ tá a fi ṣàkàwé nípa irú ìdánwò tí Jésù ní, a ó rí i pé a máa fi hàn wá nínú abala táǹkà yìí pé ìdánwò yẹn ní í ṣe pẹ̀lú ìgbéraga. Máa fi hàn wá àti ẹ̀kọ́ tó yẹ ká kọ́ mẹ́, màá sì sọ̀rọ̀ nípa ẹ̀. Mo kàn ń ṣe àtúpalẹ̀ rẹ̀ wípé tó bá jẹ́ wípé nípa ti ara bẹ́ẹ̀ náà la ṣe gbé Jésù ní, ó gidi Jésù ló dẹ̀ gbé lọ sórí tẹ́ḿpìlì báyẹn, Sàtánì sì ń wò báyìí, òun náà ń wo Sàtánì lójú korojú báyìí, Sàtánì ń sọ fún un pé ó yá bẹ́ sílẹ̀. Eléyìí ìyẹn gan ò ní jẹ́ ìdánwò. Àbí iṣẹ́ rí kéèyàn má ka Bíbélì rí, èèyàn ò lè ṣubú fún ìdánwò bẹ́ẹ̀, kó tiẹ̀ má mọ̀ Ọlọ́run rárá, torí pé ó mọ̀ pé Sàtánì ló ń sọ̀rọ̀ yìí, ó sì rí lójú korojú, lójú kòrókòrò yìí pé Sàtánì ló ń sọ̀rọ̀ yìí o, ó sì sọ pé kí n ṣe nǹkan báyìí báyìí. Ẹ̀ṣẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ gan ń ṣẹ̀ gẹ́gẹ́ bí èèyàn lójoojúmọ́, Ìdí ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣubú sínú ẹ̀ṣẹ̀ yẹn nítorí wípé ó ní í ṣe pẹ̀lú èrò ọkàn ni. Tó bá jẹ́ wípé à ń máa ń rí Sàtáánì lójúkorojú báyìí tí ó máa sọ fún wa tó jẹ́ pé a rí tí ó yèdè bẹ́ sílẹ̀ gìlà, tí ó ní ìwo méjì lórí, tí ó yìí sọ pé "Ah, èmi ni Sàtáánì, ó yá ṣe báyìí, ṣe tọ̀hún, ṣe ohun tó lòdì sí òfin Ọlọ́run," kò sẹ́ni tí ó ṣe. Kò sí, ìyẹn ò lè jẹ́ ìdánwò fún yàn. Kò sí bí èèyàn ṣe ní àìlera tó gẹ́gẹ́ bí èèyàn tó jẹ́ pé ìyẹn ó rí ìyẹn gẹ́gẹ́ bí ìdánwò. Nítorí náà kò ń ṣe bí ìdánwò ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. A kàn fi léyìí ṣàkàwé nǹkan tó ń lọ nínú èrò Jésù ni. A fi ṣàkàwé ẹ̀ ní. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A ó rí i pé ìdí ẹ̀ tí mo fi sọ wípé ó ní í ṣe pẹ̀lú ìgbéraga ò ní wípé ní ẹsẹ̀ kẹfà, ẹ wò ó ní pé ó sì wí fún un pé bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, bẹ́ sílẹ̀ fún ara rẹ. Ó ní pé tí ìwọ bá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, yẹn ni wípé ó sọ pé ọmọ Ọlọ́run ni ẹ́, ó yá prove ẹ̀ fáwọn èèyàn pé ọmọ Ọlọ́run ni ẹ́, fi hàn wípé ọmọ Ọlọ́run ni ẹ́. Nítorí náà ìdánwò leléyìí fún Jésù láti gbé ara rẹ̀ sí ipò kan pàtó ní ọkàn àwọn ènìyàn, láti jẹ́rìí ara rẹ̀, láti lè máa sọ wípé ẹni báyìí mo jẹ́, ò mẹ́ni tí mo jẹ́ ní, gẹ́lẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe máa ń ṣe lónìí. Wípé ẹlòmíì wà tó jẹ́ pé kọ́lọ́pàá dá dúró báyìí, oríṣiríṣi òyìnbó ni wọ́n ó dà kalẹ̀, wọ́n sọ pé do you know who I am? Tó mẹ́ni tí mo jẹ́ ni. Nítorí náà àwùjọ wa ó jẹ́ àwùjọ tó jẹ́ wípé ipò téèyàn bá wà láwùjọ tàbí ìpele téèyàn bá wà láwùjọ ó ṣe pàtàkì fún ojú táwọn èèyàn fi máa ń wo èèyàn àti ìhà táwọn èèyàn máa kọ sí èèyàn gan. Ẹlòmíín wà tó jẹ́ wípé ó lè jẹ́ ọmọdé, ṣùgbọ́n torí ipò tó wà láwùjọ ẹ máa rí tí wọ́n máa ṣe sà sà sà, à ẹ sà, ẹ jẹ́ kí n máa ń gbé báàgì yín sà, à ẹ jẹ́ kí. Bẹ́ẹ̀ ni àwùjọ wa ṣe rí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé irú ọ̀wọ̀ táwọn èèyàn máa ń fẹ́ kí wọ́n fi wo àwọn yẹn ló máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń ní oríṣiríṣi àpèlé níwájú orúkọ wọn, táìtù. Ẹ rẹ̀ lómi báyìí tó jẹ́ wípé ẹ rí engineer, chief, doctor, oríṣiríṣi. Ẹ sì rí nǹkan tá à ń sọ yìí kò yọ ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run gan sílẹ̀. Ẹ rí ẹlòmíì báyìí, ìránṣẹ́ Ọlọ́run mi báyìí tó jẹ́ pé àwọn táìtù tó wà níwájú orúkọ ẹ̀, ẹ máa rò pé ah, tẹ́ bá ti ń rí chief doctor, ẹ máa rò pé bóyá àbí ẹni tó ń ta traditional medicine ní ẹni báyìí ni, tó jẹ́ pé bẹ́ẹ̀ sì ń rí oríṣiríṣi àwọn táìtù ní ẹ máa rí oríṣiríṣi. Nítorí náà ìdí ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ fi ń ṣerú ẹ̀ ò ní wípé bí àwùjọ wa ṣe rí àti pé bí wọ́n ṣe ojú tí wọ́n fẹ́ kiri káwọn èèyàn máa fi wo àwọn ìgbéraga. Ẹ má gbàgbé wípé nínú ẹ̀kọ́ tá a ṣe kọjá, a tọ́ka sí ìwé Jòhánù kìíní orí 2 ẹsẹ̀ 16 tó sọ pé àwọn nǹkan tó wà nínú ayé, ó sọ nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ó sọ nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ó sọ nípa ìrera àyà tí a pè ní ìgbéraga. Ìgbéraga náà la lè pè, torí tí a bá wo inú èdè Gẹ̀ẹ́sì tó yẹ pé wọ́n ti ṣe àyàn ògbufọ̀ ẹ̀, ó pè ní pride of life. Pride of life ìyẹn ní ìgbéraga tó jẹ́ ìgbà míì wà tó jẹ́ pé nǹkan tí ẹlòmíì tó fẹ́ káwọn èèyàn mọ̀ nípa òun, ó lè jẹ́ nǹkan tọ́lọ́run fẹ́ ṣe fún un gan, ṣùgbọ́n torí pé òun ló mọ̀ọ́mọ̀ gbé ara ẹ̀ sípò yẹn ní ọkàn àwọn ènìyàn àti ní ojú àwọn ènìyàn ni ó fi tako ìfẹ́ Ọlọ́run fún ara ẹ̀. Ẹ mọ̀ pé tí Jésù Kristi bá ṣe nǹkan tí Sàtánì fẹ́ kó ṣe yẹn, yóò tako ìfẹ́ Ọlọ́run. A ó sì rí i pé ẹ rí i pé nínú ẹ̀kọ́ tí mo ṣe kọjá náà, nígbà tá a sọ nípa ìdánwò kìíní, ara nǹkan tí mo ṣàlàyé fún wa ni pé nígbà tí Sàtánì sọ pé kí Jésù sọ òkúta di àkàrà yẹn, tó bá yẹ pé Jésù ṣe, Jésù ó ní ìdí tó jẹ́ wípé yóò fi sọ fún ara rẹ̀, yóò ní àwáwí tí ó lè sọ fún ara rẹ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run ń lò ń lò, ọ̀rọ̀ Ọlọ́run ló ń lò. A ó sì rí ní inú ìdánwò yìí náà, ẹ wo nǹkan tí olùdánwò yẹn sọ fún un. Ó ní ó sì wí fún un pé bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, bẹ́ sílẹ̀ fún ara rẹ, àṣà àti kọ̀wé rẹ̀ pé yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ̀, lé ọwọ́ wọn ni wọ́n ó sì gbé ọ sókè kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta. Ṣẹ́rí báyẹn? Kò sọ wípé kò ń ṣèdánwò tó ní í ṣe pẹ̀lú wípé kí wọ́n kàn sọ fún yàn pé kéèyàn ṣe nǹkan báyìí. Ìdánwò yẹn, olùdánwò yẹn kí ló ṣe?
Ó fi ẹsẹ̀ Bíbélì, torí nǹkan tó sọ ní nígbà tó sọ pé a ti kọ ọ́ wípé, ọ̀rọ̀ Ọlọ́run ló lò láti ṣe kíni, láti gbé e lẹ́yìn. Ìdí ẹ̀ nìyẹn tí mo sọ pé ó ní í ṣe pẹ̀lú èrò. Àwọn ìdánwò tó irú àwọn ìdánwò yìí, irú ìdánwò tó jẹ́ pé irú ìdánwò, irú àpẹẹrẹ ìdánwò tá a ṣe yìí ní ìdánwò tó jẹ́ pé kò lè ṣẹlẹ̀ sí ẹni tí ò bá mọ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé ipòkípò, ìpele kípele téèyàn bá wà nínú ìgbàgbọ́ rẹ̀, ó ní irú ìdánwò tó jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ ó kojú. Àfi tí ì bá ṣe Kìrìsìtẹ́nì, tí ò bá ṣe onígbàgbọ́ lókù. Tó bá jẹ́ onígbàgbọ́, yóò kojú àwọn ìṣòro kan, tó bá jẹ́ onígbàgbọ́, yóò kojú àwọn ìdánwò kan pàtó. Ẹni tá ìbá tiẹ̀ dánwò gan, ó yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó béèrè lọ́wọ́ rẹ̀ pé sónígbàgbọ́ ni mí ṣá? Nítorí pé Jésù Olúwa ẹni tá a gbàgbọ́, a rí pé adán náà wò, sáwà sọ pé a pọ̀ ju Jésù lọ tàbá ní ògo ju Jésù lọ ni. Nítorí náà tó yẹ pé Jésù adánwò, ẹ jẹ́ ká mọ̀ yìí pé ajẹ́pá àdánwò náà wò. A sì rí i pé ìpele kípele téèyàn bá wà, ó ní ìdánwò tó tọ́ sí ìpele yẹn. Ó níbi tí ìdánwò gbà wá, tó sì jẹ́ pé àwọn ìdánwò mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí, tá a sọ nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ti ojú àti ìrera ayé, a ó rí i pé ó yóò níbi tí wọ́n ó gbà jáde fún ẹni yẹn, ìpele kípele téèyàn bá wà. Àwọn kan máa ń sọ wọ́n ní pé for every level there is a new devil. Ó fẹ́ dà bẹ́ẹ̀, ó fẹ́ dà bẹ́ẹ̀, tó jẹ́ pé kò sí level téèyàn bá wà nínú ìgbàgbọ́ tó jẹ́ pé kò ní ní ìdánwò tí ó ní í ṣe pẹ̀lú level yẹn. Èèyàn ò lè dé level wípé àwa ti kọjá ẹni tán dánwò nígbà tá a ṣe ìgbàgbọ́ nínú Kristi, àwa náà máa ń kojú àwọn ìdánwò, ṣùgbọ́n ní ìsìn tó jẹ́ wípé àwa ti dàgbàsókè nínú Kristi, ọjọ́ ti pẹ́ tá a ti ń ṣe kínní náà, ìdánwò wo la rí rí, àwa ti kọjá ẹni tí ń dánwò. Ẹni tó bá ti ń sọ̀rọ̀ báyẹn, àwọn former Christian nìyẹn o. Ọ̀hún ṣe mature Christian, former Christian ni wọ́n, ẹni tó bá ti ń sọ̀rọ̀ báyẹn. Nítorí náà nǹkan tí mo fẹ́ ká mọ̀ ò ní wípé kò sí ẹnikẹ́ni tó jẹ́ onígbàgbọ́ tó jẹ́ pé àní dánwò. Níwọ̀n ìgbà tó jẹ́ pé Jésù Olúwa wa àdánwò, tá a sì pọ̀ ju Jésù. Jésù sọ, ó ní pé tá a bá ṣe irú èyí lára igi tútù, mélòó mélòó la ṣe lára igi gbígbẹ. Ìyẹn ló ń sọ fún wa wípé kò síbi tá a dé nínú ìgbàgbọ́ tó jẹ́ wípé a ò ní kojú ìdánwò mọ́. Tó bá jẹ́ pé a ó kojú ìdánwò, a jẹ́ pé a nílò láti gbáradì. A sì rí ìgbáradì Jésù. A ó rí i pé nígbà tí èrò yẹn wá wípé mo lè ṣe kinní yìí, ṣé bọ́rọ̀ Ọlọ́run gan-an ó fi kinní yìí, ó wá rí nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀ pẹ̀lú mi wà tó jẹ́ pé yóò ti ní àwọn nǹkan tó fẹ́ ṣe lọ́kàn, yóò wà lọ́nà ọ̀rọ̀ Ọlọ́run láti lọ wá àwọn ẹsẹ̀ Bíbélì tó jẹ́ pé yóò fi gbè lẹ́yìn. Téèyàn bá sì ń ṣerú ẹ̀, á rí, yóò rí irú ẹsẹ̀ Bíbélì. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹsẹ̀ Bíbélì nílò ìtumọ̀, torí pé téèyàn ò bá ṣọ́ra, èèyàn lè fi ìtumọ̀ tó bá bá nǹkan téèyàn bá fẹ́ ṣe, èèyàn lè fi sí ọ̀rọ̀ yẹn téèyàn ó fi tì lẹ́yìn. Tó yẹ pé èèyàn bá ń ṣe àmúlùmọ́lá Bíbélì, ó lè mú nǹkan tá à ń sọ ni pé ó lè mú gbólóhùn kan bì kan, kó mú gbólóhùn kejì, kó ṣe join join, kó mú wọn papọ̀ láti fi ṣe àtìlẹ́yìn nǹkan tó fẹ́ ṣe. A sì máa ń rí oríṣiríṣi bẹ́ẹ̀. Ẹlòmíín wà tó jẹ́ pé láti orí pulpit, láti orí àga àwàásù ni ó ti máa ṣe àwọn nǹkan yẹn gan. Tẹ́sí mọ́ ò báyìí pé ṣé nǹkan tọrọ Ọlọ́run sọ lé, yóò sọ pé ẹsẹ̀ Bíbélì sọ báyìí báyìí lọ sọ bẹ́ẹ̀, tí ó tọ́ka sáwọn ẹsẹ̀ Bíbélì, ṣùgbọ́n ó tako ọ̀rọ̀ Ọlọ́run. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni nǹkan tó tẹ̀ nínú ìdánwò Jésù. Ó ní a ti kọ́ ọ wípé, ṣùgbọ́n Sàtánì lẹ́ni tó ń sọ̀rọ̀. Tá a bá tẹ̀ wo bí nínú Bíbélì, ẹni tó kọ́kọ́ tọ́ka sí nǹkan tí Ọlọ́run sọ, tó kọ́kọ́ kóòtì ọ̀rọ̀ Ọlọ́run rí, Sàtánì ni. Nínú ìwé Genesis orí 3, ó ní ǹjẹ́ Ọlọ́run kò wá ti wípé, ǹjẹ́ Ọlọ́run sọ wípé ọjọ́ tí ẹ̀yin bá jẹ èso igi yẹn, ipe sọ́jọ́ yẹn lẹ́kùú. Ó kọ́kọ́ misquote ọ̀rọ̀ Ọlọ́run, ó kọ́kọ́ quote ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà pé èèyàn ń quote Báíbù, ó ń quote Ọlọ́run láti ṣe àtìlẹ́yìn fún nǹkan tó ní lọ́kàn tó fẹ́ ṣe, ìyẹn ò sọ pé nǹkan yẹn bá ìfẹ́ Ọlọ́run mu. Ó lè máa mọ̀ máa ṣe àṣìtúmọ̀, ó lè ṣe àṣìtúmọ̀ nínú àìlóye, látàrí àìlóye láti ṣàtìlẹ́yìn fún nǹkan tó jẹ́ wípé ìfẹ́ ti ara. Nítorí náà ìbéèrè pàtàkì téèyàn gbọ́dọ̀ béèrè lọ́wọ́ rẹ̀ ni pé ṣé èmi ni mo fẹ́ ṣe nǹkan yìí àbí nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ kí n ṣe ni? Ṣé nǹkan yìí jẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara fún mi? Ṣó jẹ́ ìgbéraga fún mi?
Nítorí pé mo sọ pé ìdánwò Jésù Kristi yìí ó ní í ṣe pẹ̀lú ìgbéraga, ó ní í ṣe pẹ̀lú ìgbéraga. Ní ìparí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa nínú abala gbólóhùn tá a kọ sínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé ọ̀rọ̀ Ọlọ́run ti tó bí ẹ̀rí ìfẹ́ Ọlọ́run nípasẹ̀ Kristi. Èyí náà máa ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ nígbà gbogbo. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé ibi tí à ń gbìyànjú láti fi ara wa hàn fún àwọn aráyé wípé bóyá a jẹ́ èèyàn kan pàtàkì tàbí òmíràn ni a ti máa ń ṣe àwọn nǹkan tó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Nítorí pé nǹkan tá a rí nínú ìdánwò Jésù yìí, tó yẹ pé Jésù náà fẹ́ sọ wípé òun jẹ́ èèyàn kan pàtàkì, torí pé ìdánwò yẹn ní í ṣe pẹ̀lú pé fi ara rẹ hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, sọ fún àwọn èèyàn, jẹ́ káwọn èèyàn rí i pé ọmọ Ọlọ́run ni ẹ́ lóòótọ́. Àwọn nǹkan wà táwọn èèyàn máa ń ṣe náà láti lè fi hàn fún àwọn èèyàn pé èèyàn làwa náà, àwa náà jẹ́ èèyàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ẹ rí àwọn tó jẹ́ pé wọn ò ní nǹkan kan pàtó, wọ́n á lọ yá nǹkan yẹn, wọ́n á fi ya fọ́tò, wọ́n á gbé sórí ayélujára káwọn èèyàn lè rò pé èèyàn, pé àwọn náà ti jẹ́ èèyàn, àwọn náà ti jẹ́ èèyàn láyé, àwọn náà ti débì kan. Ẹ rí ẹlòmíì tó jẹ́ wípé àwọn nǹkan tó jẹ́ wípé kò tí ò yẹ kó ṣe, pàápàá jùlọ ìránṣẹ́ Ọlọ́run, àwọn nǹkan tí ò yẹ kó tọwọ́ bọ̀, á rí ń bẹ̀. Á máa wá oríṣiríṣi àwọn èèyàn oríṣiríṣi àwọn àǹfààní láti lè rí i pé èrò pọ̀ yanturu lọ́dọ̀ tiẹ̀ náà, kí wọ́n lè sọ pé ah, ẹni náà ó ti lọ o, ah, ó ti lọ, ó ti débẹ̀ o. Tiwa ò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, torí pé irú ìdánwò tí Jésù Kristi kojú nìyẹn. Jésù á ràn wá lọ́wọ́. Tó bá nínú ẹ̀kọ́ tó ń bọ̀, á tẹ̀síwájú.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.